Ẹ káàárọ̀, a kú ojúmọ́. Èní tún ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. À ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ohun tó ṣe fún wa. Ẹ̀yin náà máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ohun tó ṣe fún yín. Ẹ rí ilé gbé, ẹ ráṣọ wọ̀, ẹ rí bàtà wọ̀, ẹ rí báírò lò, ẹ sùn lórí ibùsùn. Ọpẹ́ ló yẹ yín torí ọ̀pọ̀lọpọ̀ ló wá gbogbo ohun tẹ́yin rí lò yìí káwọn náà rí lò, àmọ́ tí wọn ò rí lò. Ṣé oúnjẹ la fẹ́ sọ ni? Ọ̀pọ̀lọpọ̀ ni ò róúnjẹ jẹ bó sì lè wù kí ó kéré mọ́. Àmọ́ ní tiwa, kò jẹ́ ká tọrọ ná, kò jẹ́ ká tọrọ lò. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwa tá a dẹ̀ tọrọ lò náà, báyìí kọ́ ni ó máa rí lọ. Ìpèsè Ọlọ́run ṣì ń bọ̀. Ìtẹ́lọ́rùn pẹ̀lú ìwà bí Ọlọ́run èrè ńlá ni gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yìí tí a kọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan. Ní èní, àkórí ètò Ọ̀run Ṣí fún ti tèní, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni Ẹ Yàtọ̀. Ẹ yàtọ̀, èmi náà yàtọ̀. Àkórí ti tèní, òun náà là ń sọ ilé. Àkórí ẹ̀kọ́ ti tèní tí Ọ̀run Ṣí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ tó kalẹ̀ tí à ń rí wò káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò mí káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó wà káàkiri gbogbo àgbáyé. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin àwa la máa máa wá, ẹ̀yin náà la máa bá, àjọṣe wa ò ní bàjẹ́ ní orúkọ Olúwa. Bíbélì ká wa àkọ́sórí wa tì ní a máa rí kà nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 7. Ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 7, ibẹ̀ ni a ti máa rí àkọ́sórí wa ti tèní kà. Èyí tí ó kà báyìí wípé, ṣùgbọ́n gbogbo irun orí yín òun ni a kà pé ní ṣánṣán. Nítorí náà kí ẹ má ṣe bẹ̀rù, ẹ̀yin ní iye lórí ju ológoṣẹ́ púpọ̀ lọ. Ẹ̀yin ní iye lórí ju ológoṣẹ́ púpọ̀ lọ. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Àmín. Àwa ní iye lórí ju ológoṣẹ́ púpọ̀ lọ. Ṣẹ́yìn náà wá rí pé kò sí ẹni tí Ọlọ́run gbàgbé, kò sí ẹni tọ́lọ́run dá tí ò mọ ìdí àbí ṣùgbọ́n tàbí tí ẹni náà fi wà láyé. Nígbà tí ó bá jẹ́ pé irun orí wa lásánlàsàn òun ni à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó náà ń ṣe kí ni òun kà pé ṣánṣán ju ológoṣẹ́ púpọ̀ lọ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin náà rí bẹ́ ṣe wúlò sí, ẹ rí ipò èyí tí àwa tí a jẹ́ àyànfẹ́ rẹ̀ tí a wà sí. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. A máa lọ sínú Bíbélì kíkà wa tèní. Inú Bíbélì kíkà wa tèní, a máa máa rí ìyẹn náà kà nínú Pétérù kìíní orí 18 títí dé ẹsẹ̀ 21, orí 18 títí dé ẹsẹ̀ 19, èyí tí ó sọ báyìí wípé, ní ìwọ̀n bí ẹ̀yin ti mọ̀ wípé a kò fi ohun tí díbàjẹ́ rán yín padà, bí fàdákà tàbí wúrà, kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn baba yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bí ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. Ẹ̀jẹ̀ Kristi, ẹ̀jẹ̀ Kristi kò ní àbàwọ́n rárá. Ó jẹ́ ẹ̀jẹ̀ tí ó ní iyebíye lórí, èyí tí a ò lè fi ẹnu sọ. Ṣẹ́yìn náà wá rí ipò tí Ọlọ́run fi wá sí, ẹ rí ipò tí Ọlọ́run fi sí, wípé kí ni ènìyàn ọ̀tọ̀ ní, ènìyàn ọ̀tọ̀ ní, kò sí bí a ṣe lè jẹ́ tó. Gbogbo wa bó ṣe dá wa sí ilé ayé, ó dá wa ní ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ tí wà wa ò papọ̀ mọ́ra wọn. Ohun tí ó fi sí ara ẹnìkan ó yàtọ̀ sí ohun tí ó fi sí ara ẹnìkejì. Kò sí bá ṣe lè jọra tó. Àwọn èèyàn a máa rí mi níta, wọn a máa sọ pé, "Ah, Mo dẹ̀ jọ lágbájá. Àwọn míì á sáré sí mi, wọ́n á dàbí ẹni pé wọ́n mọ̀ mí níbì kan. Àmọ́ síbẹ̀síbẹ̀, ohun tọ́lọ́run fi dá mi ó yàtọ̀ sí àwọn tí wọ́n rò pé mo jọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà. Àwọn èèyàn á máa sọ pé méjì méjì lọ́lọ́run dáyàn. Kò sí bó ṣe lè dáyàn ní méjì méjì tó, ìyàtọ̀ sì máa ṣe kí ni, ìyàtọ̀ máa wà níbẹ̀. Torí pé kí ni, ẹnìkan tún lè ga ju ẹnìkan lọ, ẹnìkan lè dúdú kẹ́nìkan pupa, àmọ́ lóòótọ́ wọ́n lè fẹ́ fi kí ni, wọ́n lè fẹ́ fi ojú jọra wọn, wọ́n lè fẹ́ fi ìwà jọra wọn, àmọ́ kò sí bó ṣe lè jẹ́ tó, ìyàtọ̀ máa wà ńbẹ̀. Eléyìí ni ènìyàn ọ̀tọ̀. Eléyìí ni ènìyàn ọ̀tọ̀. Kí wá ni a fẹ́ kọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láàárọ̀ yìí lórí ètò Ọ̀run Ṣí? Mo gbà ládùúrà yìí pé ọ̀run máa ṣí fún gbogbo wa lórúkọ Jésù. Ọ̀run ti ṣí fún àwọn kan torí pé a ti ń rí kíni, a ti ń rí ẹ̀rí gbọ́ lóríṣiríṣi. Àwọn ajínigbé wọ́n á máa béèrè fún owó ìtúsílẹ̀ kí àwọn tí ó ní àwọn tí wọ́n gbé kí wọ́n lè mọ̀ bí ewu àti kí wọ́n lè mọ̀ pé ewu àti nǹkan burúkú èyí tó wà, ẹni tí ó wà ní inú ìgbèkùn àwọn wà. Ní inú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 17, ó jẹ́ ká mọ̀ pé gbogbo èèyàn ni ó ṣà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Ó tún wá sọ síwájú sí i nínú Jòhánù orí 8 ẹsẹ̀ 44 títí dé ẹsẹ̀ 45, ó ń sọ fún wa pé tí èṣù bàbá yín òun ni ẹ̀yin ń ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ fẹ́ bàbá yín òun ni ẹ sì ń fẹ́ ṣe. Apànìyàn ni òun ṣe ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ náà ni ó sì dúró nínú òtítọ́, nítorí pé ohun òtítọ́ kankan kò sí ní inú rẹ̀. Nítorí bí ó bá ń ṣèké ní inú tirẹ̀, òun náà ni ó ń sọ, nítorí èké náà ni baba èké. Nítorí èmi ń sọ ohun òtítọ́ fún yín, ẹ̀yin kò sì gbà mí gbọ́. Eléyìí wá ń jẹ́ ká mọ̀ pé gbogbo ìgbà tí Ọlọ́run bá fẹ́ gbà wá kúrò lọ́wọ́ èṣù, ó ní àwọn ohun ìtúsílẹ̀ kan láti san fún un, láti já wa gbà lọ́wọ́ èṣù. Ó ní àwọn ohun ìtúsílẹ̀ tí Ọlọ́run ní láti pèsè. Ó jẹ́ olówó ọlọ́rọ̀ tó jẹ́ pé góòlù àti fàdákà, wúrà àti fàdákà wọn ò jẹ́ ohun kankan sí rárá. Síbẹ̀síbẹ̀, ṣó tún wá yẹ kí ó máa fi wúrà àti fàdákà fi san ohun ìtúsílẹ̀, ohun ìdíyelé fún nítorí pé a jẹ́ kí ni, a jẹ́ ènìyàn ọ̀tọ̀. Ó rí ọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tọ̀ kí ó tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Ó lo ọ̀rọ̀ rẹ̀ láti ra èmi àti ìwọ padà. Ní òótọ́ ni ó rán ọmọ rẹ̀ láti kú kí àwa kí ó lè ní ìyè, láti fi ẹ̀jẹ̀ rẹ̀ kalẹ̀ fi rà wá padà kí ẹ̀jẹ̀ wa kí ó má tọ́ sí èṣù láti mu. Ó tún gbà láti pa gbogbo àwọn páńpẹ́ èyí tí èṣù ti dẹ sílẹ̀ lóríṣiríṣi run kí àwa kí ó má bàa ṣe àìsàn, láti jẹ́ kí ó tó fún ìwọ láti rìn pẹ̀lú orí rẹ ní agbègbè ibi tí òun bá wà. Ó ṣe eléyìí gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ, èyí tí ẹni tí ó ṣe kókó láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ó yàtọ̀. Ní ìwọ̀n ìgbà tí ìwọ bá ṣì ń jẹ́ ọmọ Ọlọ́run o, ó jẹ́ ẹnìkan tí ó dá yàtọ̀. Ó tún wá fìdí rẹ̀ múlẹ̀ nínú Àìsáyà orí 49 verse 16 wípé nítorí kíyèsí, èmi ti kọ sí àtẹ́lẹwọ́ mi, àwọn odi rẹ̀ wọ́n ń bẹ ní iwájú mi ní ìgbà gbogbo. Báyìí sọ fún wa Gẹ́gẹ́ bí àwọn odi èyí tí a ò lè fojú rí, èyí tí Ọlọ́run fi ń dáàbò rẹ̀ bò wá ní ìgbà gbogbo, òun ni ẹsẹ̀ Àìsáyà yìí, òun ni ó ń sọ fún wa wípé ó ní àwòrán kan ní àtẹ́lẹwọ́ rẹ̀. Àwòrán èyí tí ó ní àtẹ́lẹwọ́ rẹ̀ yìí, òun ni àwòrán ti ìwọ àti èmi. Ní ọ̀run, ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì ni wọ́n wà níbẹ̀. Ìkan nínú àwọn áńgẹ́lì yìí, ó lè pa 185,000 èèyàn ní alẹ́ ọjọ́ kan ṣoṣo. Áńgẹ́lì òun ni eléyìí tí ò sì kí ń ṣe áńgẹ́lì lásán. Bíbélì tún wá jẹ́ kó yé wa wípé àwọn áńgẹ́lì kan tún wà tó jẹ́ wípé wọ́n tún ṣe kí ni, wọ́n tún ní agbára. Nínú ìwé Ìfihàn orí 5 ẹsẹ̀ 2, èyí tí ó ń kà báyìí wípé, mo sì rí áńgẹ́lì alágbára kan, ó ń fi ohùn àrà kéde wípé, ta ni ó yẹ láti ṣí ìwé náà tàbí àti láti tú èdìdì rẹ̀? Ṣé a wá lè fojú wo bí àwọn áńgẹ́lì yìí yóò ṣe lágbára tó, bí wọ́n ó sì ṣe rí ní àwòrán? Àwọn eléyìí ni àwọn áńgẹ́lì èyí tí wọ́n dúró ní ojúfò tí wọ́n wà ní iwájú rẹ̀, tí kò sì yàn láti gba ìkan nínú àwọn áńgẹ́lì gẹ́gẹ́ bí alágbàtọ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ rẹ̀. Ó sì fi wọ́n sílẹ̀ ní ipò ìránṣẹ́ fún èmi àti ìwọ. Irú ìfẹ́ wo ni a wá fẹ́ lè sọ pé Ọlọ́run fẹ́ wa tó? Ó wá yàn láti jẹ́ kó di ìkan lára àwọn alágbàtọ́ rẹ̀, tí àwọn áńgẹ́lì yóò sì jẹ́ ìránṣẹ́ rẹ̀. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 1, ó sọ báyìí fún wa wípé, ẹ wò ó irú ìfẹ́ tí Baba fi fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni a ṣáà jẹ́. Nítorí èyí, ayé kò mọ̀ wá, nítorí tí kò mọ̀ ọ́n. Ẹ rí ìfẹ́ tí Baba fi fẹ́ wa báyìí. Ẹ rí gbogbo àwọn ìlérí, gbogbo àwọn ìfẹ́ èyí tí ó fi hàn wá. Kódà bó bá tiẹ̀ fẹ́ dàbí ẹni pé gbogbo èèyàn nínú ayé wọn ò nífẹ̀ẹ́ rẹ àbí wọn ò mọ rírì rẹ, Ọlọ́run tí ó láyé, tí ó rọ̀run, tí ó jọba lórí gbogbo ayé, ó nífẹ̀ẹ́ rẹ títí dé ìpẹ̀yìn ayé. Gẹ́gẹ́ bí ìfẹ́ èyí tí ò lópin òun ni ó ní sí èmi àti ìwọ. Nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 3, ó fìdí rẹ̀ múlẹ̀ tí ó ń kà báyìí wípé, Olúwa ti fi ara hàn fún mi ní àti òkèèrè pé, èmi fi ìfẹ́ nì ayérayé fẹ́ ọ. Nítorí náà ni èmi ti ṣe ń pa oore ọ̀fẹ́ mọ́ fún ọ. Ẹ̀yin náà wá rí báyìí, fún ìfẹ́ tí Baba fi fún wa, oore ọ̀fẹ́ ni Baba ṣe ń fi pamọ́, ó fi ń pamọ́ fún wa. Òun ló fi jẹ́ pé gbogbo ibikíbi èyí tí a bá ń lọ, tí a bá wà, oore ọ̀fẹ́ Ọlọ́run á máa sọ̀rọ̀ nípa wa. Àánú rẹ̀ yóò máa sọ̀rọ̀ nípa wa. Torí pé kí ni? Ó fẹ́ wa jọjọ. Ìfẹ́ tí ò lábàwọ́n, ìfẹ́ tí ò láfiwé, ìfẹ́ tí ò lópin, òun ló ní fún wa. Àwa náà, torí ìfẹ́ tí Baba fi fẹ́ wa, torí bó ṣe pè wá ní ẹni ọ̀tọ̀, kí wá ló yẹ káwa náà fi san fún un? Ṣé ẹ̀ṣẹ̀ àìnígbàgbọ́ kọ́ ni a fi ń san fún un, tí ó sì yẹ kí ó rí bẹ́ẹ̀ fún èmi àti ìwọ nípa àwọn ẹ̀ṣẹ̀ wa? Torí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó níbì kan tí a fi máa ṣẹ̀, torí ìfẹ́ tí ó fi fẹ́ wa. Kò sí ẹni tí ó lè fi irú ẹ̀ fẹ́ wa. Bí ò bá fẹ́ wa, ta ló fún wa ní ojú èyí tí a fi ń rí? Ta ló fún wa ní ẹnu èyí tí a fi ń sọ̀rọ̀? Ta ni ò fún èṣù ẹ̀ṣẹ̀ ọ̀tá láyè láti fi iṣan ara wa, ẹ̀jẹ̀ ara wa, omi ara wa, egungun ara wa fi dè wá mọ́lẹ̀? Ṣẹ́yìn náà wá rí ìfẹ́ tó fi fẹ́ wa. Ó jẹ́ ká wà láyé wà láàyè nínú àlàáfíà ara wa. Ó jẹ́ ká gbé ọwọ́ wa Ó ṣe é gbé, a gbé ẹsẹ̀ wa, ó ṣe é gbé, ó ń pèsè jíjẹ, ó ń pèsè mímu, ó ń pèsè aṣọ fún wa láti wọ̀. Ṣẹ́yìn náà wá rí pé ó fẹ́ wa. Ìfẹ́ tí ó ní fún wa mi ò rí nǹkan tí a lè fi wé, torí pé kí ni, èèyàn ọ̀tọ̀ òun náà ni wá. Torí tí ò bá fẹ́ wa, ta ni àwa tí ò bá dá wa ní ẹranko inú igbó? Ta ni àwa tí ò bá dá wa ní igi kí a máa pàtẹ́wọ́ fún? Ta ni àwa tí ò bá dá wa ní afẹ́fẹ́ tí a máa fẹ́ káàkiri ayé? Ta ni àwa tí ò bá dá wa ní ẹyẹ ojú ọ̀run èyí tí ó máa fò káàkiri? Ta ni àwa tí ò bá dá wa ní ẹja ní inú ibú èyí tí ó wẹ̀ káàkiri tí àwọn ọmọ èèyàn ó máa pa jẹ? Ẹ rí i pé ó fẹ́ wa púpọ̀ jù gan. Oh, God so good. Bẹ́ẹ̀ nínú mi sì ń dùn pé ó ṣe kí ni, ó pè mí ní àwòrán ara rẹ̀. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, inú ẹ̀yin náà ṣe kí ni, inú ẹ̀yin náà dùn fún àwọn tí ó ń pè yín ní àwòrán ara. Olúwa o ṣé o, tó pè wá ní àwòrán ara rẹ̀, tí ó pè wá ní ènìyàn. Ah, Olúwa, ta là bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba fún ìfẹ́ èyí tó péye èyí tí ó fún wa? Ibí báyìí ni a ti máa dánu dúró fún lórí ètò Ọ̀run Ṣí fún ti tèní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ó ṣeé ṣe, kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára wa. Kí wá ní Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa ní fún ọ̀rọ̀ ìgbẹ̀yìn fún ti tèní gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀? Kókó ọ̀rọ̀ èyí tí wọ́n ní fún wa náà ni pé wọ́n ní kí á ka gbogbo ohun ẹ̀ṣọ́ àlùmọ́nì ayé, ká pa gbogbo wọn papọ̀. Góòlù ní o, wúrà ní o, fàdákà ní o, ọkọ̀ ní o, owó ní o, ilé ńláńlá oríṣiríṣi káàkiri gbogbo àgbáyé, ká papọ̀, kò tó pàtàkì tí a ṣe sí Ọlọ́run, kò tó pàtàkì ibi tí Ọlọ́run fi wá sí ní ọkàn àyà rẹ̀. Ẹ rí pé a ṣe iyebíye, ẹ rí pé a ṣoríire, ẹ rí pé a láyọ̀ nínú Ọlọ́run púpọ̀ jù. Olúwa, ẹ ṣé o fún ìfẹ́ èyí tí ẹ fi fẹ́ wa, tí ẹ fi pè wá ní ènìyàn ọ̀tọ̀. A dúpẹ́ ní ọwọ́ yín. Ibí ni a ti dúró, tí ó bá tún di ní ọ̀la, a tún máa pàdé ní orí ètò Ọ̀run Ṣí yìí. Bí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, èmi àti yín náà ni a jọ máa ríra wa láyọ̀ àti láyọ̀. Àmọ́ eléyìí ni a máa fi ṣe lọ. Bye for now. I love you all.